A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Lánàá ní ìjọba àpapọ̀ sọ wípé kò dín ní ìpínlẹ̀ 10 pẹ̀lú olú ìlú Àbújá tí ó ti ń kojú ẹ̀kún omi tàbí tí ó ti ní àkọọ́lẹ̀ ìjàm̀bá tí ẹ̀kún omi ti dá sílẹ̀ bí òjò ṣe ń pọ̀ sí i. Mínísítà fún Ẹ̀sùn Omi àti Ìmọ́tótó, Akàwé-gboyè Joseph Yusuf ni ó ṣe àfihàn yìí níbi ìjíròrò pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní ìlú Àbújá bí ó ti ṣe ìkìlọ̀ wípé ó ṣeé ṣe kí ìpínlẹ̀ 21 mìíràn kojú ìṣòro ẹ̀kún omi sí i. Mínísítà sọ èyí látàrí àrọ̀rọ̀dá òjò Ọjọ́rú tí ó wáyé tí ó mú iṣẹ́ àti okoòwò dúró lójú kan láàárín ìpínlẹ̀ Èkó àti Ògùn. Bákan náà ni ràbàràbà àrọ̀rọ̀dá òjò yìí mú kí ilé alájà méjì dà wó lulẹ̀ ní agbègbè Mushin, ìpínlẹ̀ Èkó, tí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ kò lè lọ ilé-ìwé ní àwọn apá ibì kan. Akẹ́kọ̀ọ́ kan ni a gbọ́ wípé ẹ̀kún omi gbé lọ ní agbègbè Kétu, ìpínlẹ̀ Èkó. Yusuf ṣàlàyé wípé àfihàn àjọ tó ń ṣàmójútó ẹ̀kún omi lọ́dọọdún Nigeria Hydrological Services Agency sọ nínú àtẹ̀jáde inú oṣù kẹrin wípé ìjọba ìbílẹ̀ 148 ní ìpínlẹ̀ 31 ni ó ṣeé ṣe kí wọ́n ní ìjàm̀bá àpọ̀jù omi. Lára wọn la ti rí Adamawa, Akwa Ibom, Anambra, Bauchi, Bayelsa, Benue, Borno, Cross River, Delta, Ebonyi, Edo, Imo, Jigawa, Kaduna, Kano, Katsina àti Kebbi. Àwọn yòókù ní Kogi, Kwara, Èkó, Nasarawa, Niger, Ògùn, Oǹdó, Ọ̀ṣun, Ọ̀yọ́, Plateau, Rivers, Sokoto, Taraba àti Yobe. Mínísítà ṣe ìkìlọ̀ wípé àjàkálẹ̀ àrùn onígbáméjì kọ́lẹ́rà ni ó ṣeé ṣe kí ó túbọ̀ gbilẹ̀ sí i látàrí ẹ̀kún omi. Ó ní ẹ̀kún omi yóò bẹ̀rẹ̀ nínú oṣù yìí kí ó kan ìpínlẹ̀ Ondo, Kaduna, Anambra, Benue, Adamawa àti ìpínlẹ̀ 12 mìíràn. Nínú ìpínlẹ̀ 31 tí wọ́n sọ àsọtẹ́lẹ̀ wípé ẹ̀kún omi yóò ti wáyé, 10 nínú rẹ̀ ni ó ti ń kojú ẹ̀kún omi. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn ẹ̀ṣọ́ aláàbò ni a gbọ́ wípé wọ́n dúró wámúwámú ní olú iléeṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC tí ó wà ní ojúnà Awólọ́wọ̀, agbègbè Ìkòyí, ìpínlẹ̀ Èkó. Àjọ yìí ló ké gbàjarè wípé àwọn ẹgbẹ́ kan ń gbèrò láti ṣe ìfẹ̀hónúhàn lóríṣiríṣi tako àjọ EFCC. Ikọ̀ àjọ Lagos State Anti-Crime Outfit, Rapid Response Squad (RRS) pẹ̀lú ọkọ̀ ìpàráàrò wọn ni wọ́n dúró wámúwámú sí gbogbo orígun ojúnà tí ó já sí ọ́fíìsì àjọ EFCC ní ìpínlẹ̀ Èkó. Àwọn òṣìṣẹ́ àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS náà wà níkàlẹ̀ pẹ̀lú ọkọ̀ ìpàráàrò, ìbọn ogun pẹ̀lú ọkọ̀ Black Maria. Ìròyìn jábọ̀ wípé àwọn olùfẹ̀hónúhàn tí wọ́n pe àdàpè wọn ní Reform EFCC ni wọ́n ti ṣe àgbékalẹ̀ ìlànà mẹ́fà tó ṣe gbòógì tí wọ́n fẹ́ yọ̀ǹda fún gbogbo iléeṣẹ́ àjọ EFCC káàkiri orílẹ̀-èdè. Lára rẹ̀ ni wọ́n kọ wípé kí àjọ EFCC bu ọ̀wọ̀ fún ẹ̀tọ́ ọmọnìyàn, kí wọ́n yéé fi ọwọ́ ṣìkún òfin mú ẹnikẹ́ni lọ́nà àìtọ́, kí wọ́n yéé ba ohun ìní ará ìlú jẹ́, kí wọ́n yéé tàbùkù ará ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ní ìgbésẹ̀ yìí kì í ṣe láti pè fún Ààrẹ Tinubu kí ó gbé ìjọba sílẹ̀ tàbí tàbùkù sí ẹgbẹ́ òṣèlúu rẹ̀. Ẹni wọ́n bá bá irúfẹ́ ìwà bẹ́ẹ̀ ní ọwọ́ọ rẹ̀ yóò fi ojú winá òfin. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ọ̀dọ́ mẹ́fà láti orílẹ̀-èdè Nàìjíríà ni ó bá wọn kópa nínú ìgbáradì ìdíje oúnjẹ sísè ti ilẹ̀ Kòríà tí wọ́n pe orúkọ oúnjẹ ọ̀hún ní Tteokbokki àti Japchae tí àjọ alámòójútó àṣà ilẹ̀ Kòríà KCCN lórílẹ̀-èdè Nàìjíríà ṣe àgbékalẹ̀. Ìdíje yìí ni wọ́n fi ọkàn sí wípé yóò ṣe ìgbáradì fún ọ̀dọ́ 16 fún ìdíje oúnjẹ ilẹ̀ Kòríà ńlá tí ó ń bọ̀ lọ́nà. Àwọn olùkópa yìí ni wọ́n fi ìmoore wọn hàn bí wọ́n ṣe se oúnjẹ aládìídùn ilẹ̀ Kòríà méjì, tteokbokki àti japchae. Lára ohun èlò inúu rẹ̀ ni Tteokbokki rice cake, fish cake, cabbage, onion, green onion àti carrot. Àwọn yòókù ní garlic, sesame seeds, chili powder, sesame oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kan lára àwọn tí ó kópa tí orúkọ rẹ̀ ń jẹ́ Ella Ola sọ wípé tipẹ́tipẹ́ ni òun ti nífẹ̀ẹ́ sí oúnjẹ ilẹ̀ Korea, inú òun sì dùn láti bá wọn kópa nínú sísèe rẹ̀, bí ó ti gbóríyìn fún KCCN fún àǹfààní tí wọ́n pèsè láti bá wọn kópa. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Òṣèrébìnrin ilẹ̀ Nàìjíríà Ìyábọ̀ Òjó ti kéde wípé òun ti jogún sinmi ìjà láàárín òun pẹ̀lú VeryDarkMan (VDM) tí ó pe ara rẹ̀ ní ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Lánàá ni Òjó ṣe ìkéde yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ bí ó ti sọ wípé òun ti pinnu láti fòpin sí gbogbo ìjà orí ahọ́n orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́. Ó wá dúpẹ́ lọ́wọ́ olólùfẹ́ẹ rẹ̀ Paulo, àwọn akẹgbẹ́ẹ rẹ̀, alátìlẹ́yìn àti ẹbí fún àtìlẹ́yìn wọn. Ó ní òun ti jáwọ́ nínú ìjà pẹ̀lú ẹnikẹ́ni, òun sì ti ṣetán láti gbájú mọ́ ìgbésẹ̀ tí yóò so èso rere. Ìyábọ̀ ní ṣùgbọ́n o, òun kò ní dákẹ́ bí òun bá rí ohun tí ó kù díẹ̀ káàtó, kò sì sí iye irọ́ tàbí ẹ̀tàn tí ó lè mú òun panu mọ́ sí ohun búburú. Ó ní gbogbo ìmọ̀ràn ẹbí, ará, ọ̀rẹ́, olólùfẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ni òun ti gbọ́, èyí sì ti túbọ̀ fún òun ní ìgboyà. Òun ní àfojúsùn fún òtítọ́ sísọ láì wo àhesọ. Òun ti ṣetán àti tẹ̀lé gbogbo ìmọ̀ràn, ṣùgbọ́n òun kò ní dẹ́kun àti máa sọ òtítọ́ nítorí èyí wà fún àlàáfíà àti ìfẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Òṣèré ilẹ̀ Nàìjíríà àti atọ́kùn ètò orí ẹ̀rọ ayélujára podcaster Abíọ́lá Adébáyọ̀ ti ṣe àfihàn ọ̀dọ́mọbìnrin tí wọ́n ní ó ṣekú pa ara rẹ̀ lẹ́yìn tí ó farahàn lórí ètò tí ó sì jẹ́wọ́ wípé òun ní àjọṣepọ̀ pẹ̀lú ajá látàrí àìlèmáradúró, ṣì wà láàyè. Fúnra rẹ̀ ni ó díbọ́n bí ẹní pa ara rẹ̀. Adébáyọ̀ ní ọ̀dọ́bìnrin tí ó pe orúkọ ara rẹ̀ ní Adéníkẹ̀ Adéwòdù yìí díbọ́n bí ẹní kú kí ẹnu má baà kùn ún àti wípé kí ó má baà fi ojú winá òfin látàrí ìwà tí ó hù. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Instagram ní Adébáyọ̀ ti yọ̀ǹda àtẹ̀jáde tí ó pe àkọlée rẹ̀ ní "Ọ̀dọ́bìnrin Adéníkẹ̀ Adéwòdù díbọ́n ikú". Adébáyọ̀ ṣàlàyé wípé ìbànújẹ́ ńlá ni ó jẹ́ nígbà tí òun pẹ̀lú àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ gbọ́ wípé ọ̀dọ́mọbìnrin yìí ti di olóògbé. Ìdí nìyí tí wọ́n fi gbé ìgbésẹ̀ láti wá ẹbíi rẹ̀ lọ kí wọ́n lè fi ìbánikẹ́dùn wọn hàn, ṣùgbọ́n sí ìyàlẹ́nu ni àwọn ṣe àkíyèsí wípé ejò rẹ̀ fẹ́ lọ́wọ́ nínú. Lọ́gán ni wọ́n bẹ̀rẹ̀ ìwádìí kí àṣírí tó tú wípé ó ṣì wà láàyè. Lẹ́yìn èyí ni wọ́n kàn sí iléeṣẹ́ ọlọ́pàá kí ọwọ́ tó tó òun pẹ̀lú ọ̀rẹ́ẹ rẹ̀ tí wọ́n jọ lẹ̀dí àmọ̀ pọ̀ díbọ́n ikúu rẹ̀. Lẹ́yìn tí ọwọ́ọ ṣìkún òfin mú un ní Adéwòdù jẹ́wọ́ wípé òun díbọ́n ikú kí ẹnu má baà ríbi kùn ún láwùjọ lẹ́yìn tí ó ṣe àfihàn lórí ètò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.